Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọpẹ́.
Òjò ń pọ̀ nílẹ̀ jẹ́mọ̀ ẹ̀yẹ́ ló kọ yíyà. Òmùjẹ́ bákan wọn àbábá ni wọ́n tọra wọn jẹ ní. Èèyàn gbani. Èèyàn Mustapha ní ìṣẹ́gun mi. Èèyàn state secretary ọmọlẹ́gbọ́n ẹ̀. Èèyàn sùn lẹ́lẹ́ẹ̀kọ́. Èèyàn máa ń ṣú náyà. Èèyàn bá mi kà mọ́nì. Èèyàn kẹ́sìrẹ́ wọ̀ sùúrù. Èèyàn fẹ́mi jẹ́ àgbálẹ̀ ọkọ̀ ìlú.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.